Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé o. Mo kẹ́yìn olólùfẹ́ mi káàkiri gbogbo ibi tí ẹ bá wà. Ọba mi Èdùmàrè á mú gbogbo adé ilẹ̀ lérí o. Ẹ̀yin olólùfẹ́ mi, lórí awuyewuye tó ń lọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni mo mú wá fún yín o lórí ọba Olúwo. Ọba Olúwo ti fárígá o. Ó ní àfi dandan lá òun lòun máa jẹ secretary gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá porogodo, pé kò sí ohun tí Ọọ̀ni of Ifẹ̀ lè ṣe sí o. Eléyìí wáyé láàrin àwọn ìpàdé lọ́balọ́ba tí wọ́n ní wọ́n ṣe lẹ́nu ọjọ́ bíi mélòó yìí. Wọ́n ní wọ́n fẹ́ yan secretary tuntun mìíràn fún gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Olúwo ní òun ló kàn ó, pé òun gangan ló tọ́ sí, nítorí pé ara first class ọba aládé ilẹ̀ Yorùbá lòun jẹ́, tí ò dẹ̀ sẹ́nikẹ́ni tó lè fi ọwọ́ rọ̀ òun sẹ́yìn o. Ó ní bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, òun gan ni òun máa jẹ secretary gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá pátá o. Èyí ló mú kí ìyá wa kan wọ́n jáde láti sọ̀rọ̀ lé ọ̀rọ̀ yìí wípé ẹ̀yin èèyàn mi, ẹ má tiẹ̀ jẹ́ sọ̀rọ̀ jù, ẹ tún bá wa wo fídíò yìí.
Akànní kọ́ni Abdulrasheed fúnra ẹ̀, tóun náà pera ẹ̀ lára àwọn first class ọba, ṣùgbọ́n tí ò lè hùwà bíi first class ọba, kò lè hùwà bíi baálẹ̀ débi tá a hùwà first class ọba. Ẹni tí kò bá ti tọ́ sí kò lè mọ iyì nǹkan tó wà, kò dẹ̀ lè mọ iyì ipò, kò lè mọ ipò nǹkan yẹn, kò lè mọ túmọ̀ ẹ̀. Ìwọ fẹ́ jẹ secretary ọba nílẹ̀ Yorùbá, ẹni tán fẹ́ láwùjọ tó fẹ́ dá orin jọ́ta ló fẹ́ bá ẹ gbé ẹ̀sìn ló máa padà fi ẹ̀ǹdẹ̀. Ṣáàwá yóò sọ fún ẹ, á ló máa padà ṣẹ̀sìn ni, ó máa ṣẹ̀sìn ni. Ah, ó pé àwọn Saudi Arabia kò fẹ́ jẹ secretary lé wọn lórí ni, àbí wọn lọ́ba ń bẹ̀? Torí ẹkún àwọn Saudi Arabia ló ń sùn kiri nílẹ̀ Yorùbá. Pẹ̀lẹ́ o, Ẹlẹ́gùṣì Onírù, mo gbé fún yín. Ẹ̀yin mẹ́rin fẹ́ jẹ secretary, àwọn méjì step down fún ọba Ọ̀tún Èkìtì, ṣùgbọ́n ìwọ sọ pé rárá, ó yẹ kó gbà á lọ́wọ́ ẹ̀ torí first class ọba ló jẹ́. Àbí àwọn 25 wá vote, ọba Ọ̀tún Èkìtì nìkan ní 22, ìwọ náà ní 3. Ṣojú òtì ẹ́, ṣé ò padà ṣẹ̀ síbẹ̀ yẹn? Ṣé ò kì í ṣe ẹni ẹ̀sìn? Ṣé o rí wípé àwọn ọba ò rí ẹ? Ṣé o rí wípé àwọn ọba ẹgbẹ́ tó kù wọn mọ̀ bóyá ò rìn? Ṣé o rí wípé àwọn ọba ẹgbẹ́ tó kù wọn gbogbo nǹkan náà fi nílàákàyè jù ẹ lọ? Ìwọ orí nǹkan tó jọba lé lórí, kò jọba lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìwọ wá gbé àṣà Saudi Arabia wọ̀, ó wọ ẹ̀wù Saudi Arabia, ó wá ń sọ wípé ẹ o fẹ́ kọ́ yàn ẹ́ fún secretary. Níbo? Orí àwọn tó ní àpèrè go ò ní jẹ́, orí àwọn onílẹ̀ go ò ní jẹ́, torí o fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni. Ṣùgbọ́n Olódùmarè ò fún ẹ ṣe, Olódùmarè fúnra rẹ̀ ló dójú tì ẹ́, ló yọ ẹ́ dànù bí jìgá. Ó wá ń sọ wípé Ọọ̀ni Ifẹ̀ Ògúnwùsì ó ń fẹ́ dáńfọ̀ ẹ, ìwọ ló jẹ́ kó jọba story. Ó lè jẹ́ kí Ọọ̀ni Ifẹ̀ jọba, ṣùgbọ́n ó ní làákàyè jù ẹ lọ. Ó lè jẹ́ kí Ọọ̀ni Ifẹ̀ jọba, ṣùgbọ́n ó ní ẹ̀jẹ̀ Yorùbá lára. Ó lè jẹ́ kí Ọọ̀ni Ifẹ̀ jọba, ṣùgbọ́n ó ní àgbékalẹ̀ nǹkan, ó dẹ̀ ní ìfẹ́ Yorùbá lọ́kàn. Kì í ṣe ìwọ tó jẹ́ wípé àbùkù ilẹ̀ Yorùbá lòun fẹ́, tó jẹ́ pé òun tà wá sóko ẹrú. Ó wá ní ó fẹ́ yọ ẹ́ dànù, ó máa padà yọ ẹ́ ni o. Lọ́kọ́lẹ̀, ó tí ì rí nǹkan kan. Rashidi, ó ní kò séèyàn kankan tó lè yọ ẹ́. Wọ́n ti tò jébó lóòṣẹ́ lọ́wọ́ lóǹtọ́ lójú ẹ. Kò sí bàbá ẹlẹ́ni tó lè bọ, ṣùgbọ́n tó bá pẹ́ jù, á máa gé tí wàá do níka mẹ́sàn-án, àá gé dànù, tí wàá fi ọba yẹn, tí wàá fi pa ìtàn gbẹ̀yìn láìfẹ́ ẹ, torí o ò fún wa ní àpẹẹrẹ gidi pé ọba ni ẹ́. O ò fún wa ní, o ò jẹ́ ká rí ẹ ní ìrí èèyàn gidi. Ìgbà tó kọ́kọ́ jọba tó ń tọ́nà ṣakabùlà lé ẹ lọ́wọ́, àrò pé èèyàn ní ẹ̀. Àmọ́ wípé àwọn ará ẹrú Saudi Arabia tó yẹ pé ibi tówó bá ṣáà ti yọ ló ń wá káàkiri, ó wá ló fẹ́ gbà, yóò lè gbà yìí. A pè wọ́n lọ́mọ ẹṣin, wọ́n hùwà ọmọ ẹran. A pè wọ́n lọ́mọ ẹran, Wọ́n hùwà ọmọ ẹranko, wọ́n hùwà ọmọ ẹranko, àwọn èèyàn wàràjà, wọ́n hùwà ọmọ ẹran, àwọn èèyàn yẹpẹrẹ. Kò tọ́ sírú wa láti ṣùgbà fáwọn èèyàn yẹpẹrẹ. Ìwọ tó jẹ́ wípé ṣe la rò pé èèyàn ni ẹ́, ta wá gbé ẹ nígbé èèyàn, tó wá sọ fún wa wípé ìkan nínú àwọn ọmọ màálù, ìkan nínú àwọn ẹrú Saudi Arabia ló jẹ́. Má jẹ́ kí n tàn ẹ́, Rashidi, sórí ibi tá à ń bá lọ yìí, Saudi Arabia ni wàá sì ti padà lọ jọba, tí wàá wá jẹ ṣíàmà wọn bẹ̀, ọ̀ kò jẹ secretary wọn bẹ̀. Ìkan máa ṣèkan nínú méjèèjì. Ṣé bó sọ pé orí ẹ ò pé ni? Èèyàn lè mú gbó, igbó máa fúnyàn ní inspiration ni, but àwọn kan wà tó jẹ́ pé tó bá mu gbó, igbó yẹn ò bá wọn lára mu. Àìbá wọn lára mu igbó yẹn, ó wà lára àwọn ẹni tí igbó ò bá lára mu. It's better kó jòkó, kó ronú, kó ronú ìgbésí. Wọ́n lè think pé o wise. Olúwo, o wise rárá. Tó ń bá sọ pé ọba wo ló gọ̀jù nílẹ̀ Yorùbá, ìwọ ló yẹ kán lọ mú wá, Rashidi. Ìwọ gọgọgọgọ lórí àgọ̀ tó wà nílẹ̀ Yorùbá. Kò sí ọba méjì tó lè pè ní àgọ̀ tó ju ìwọ lọ. Ìwọ wá sọ pé o fẹ́ ṣe secretary níbo? Nílẹ̀ bo? Táwọn onílẹ̀ ò sùn, àwọn onílẹ̀ ò fọ́ lójú, àwọn onílẹ̀ ò rìndè. Báwo náà ṣe wá la ojú wọn sílẹ̀ tá ń jẹ́ kí ìwọ ṣe secretary lé wa lórí? Ìwọ tó jẹ́ pé gbogbo ẹnu tó wà lẹ́nu, ẹnu ìbàjẹ́ ló jẹ́ nílẹ̀ Yorùbá. Ìlú tó jẹ ọba sí, ìlú tó jẹ́ pé ibẹ̀ náà ti mọ̀ ẹ́, kò séèyàn tó mọ̀ pọ̀ yọ ẹ rìn tẹ́lẹ̀. Ìlú tó jẹ́ pé òun ló ṣẹ̀ wá fún ẹ lórúkọ, ìlú tó sọ ẹ́ da olókìkí, ìwọ wá sọ wípé ìlú yẹn o, ìwọ fẹ́ máa yẹpẹrẹ, ò fẹ́ máa kàbùkù. Ìwọ ni wàá máa kàbùkù. Á ti sọ fún ẹ, ó kàbùkù lọ́wọ́ ọmọdé, ó kàbùkù lọ́wọ́ àgbà, ó kàbùkù lọ́wọ́ ọkùnrin, ó kàbùkù lọ́wọ́ ọkùnrin, ó tún kàbùkù lọ́wọ́ àwọn ọba ẹgbẹ́ ẹ. Ó wá ń sun ẹkún kiri pé Ọ̀nìrìṣà fẹ́ yọ ẹ́, ó wá gbogbo ọ̀nà láti yọ ẹ́ kúrò lọ́ba. Á máa padà yọ ẹ́ nì lọ́kọ́lẹ̀. Olúwo, a máa padà yọ ẹ́ kúrò ní ọba yẹn ni. Kò sí ọ̀nà tó lè gbégbà, kò sí bó ṣe lè ṣe. Gbogbo àwọn aláàfáà ẹ jẹ́ kán lọ máa gbàdúrà fún ẹ. Ṣó ti gbọ́? Àwa sọ fún ẹ wípé kò sí agbára kan báyìí nínú Quran, kò sí agbára kan báyìí nínú Quran. Orí fífọ́ lásán, Quran ò lè wẹ orí fífọ́ mọ́. Tí agbára bá wà nínú Quran, kì í ṣe poison ló máa pa Muhammed. Kọ́kọ́ lọ mú yẹn dání ná. Muhammed jorókú ni, Muhammed jẹ́ orókú. So kò sí agbára kankan nínú Quran tó lè fún ẹ láàyè wípé ọba yìí ṣẹ̀wá máa jẹ́ lọ. Bó o bá ṣe é yọ dànù, á máa gé ẹ dànù bíi jìgá. Ọ̀lẹ àfàjọ, ẹni rádaràda, ẹni rédèrèdè. Àwọn tó fi ẹ́ jọba gorí wọn ò pé, àtàwọn àtàfọbàjẹ tí gbogbo wọn fi ọmọ pé mi kúkú bẹ̀rù àtàwọn o, àti àwọn afọbajẹ tó fi ẹ́ jọba, Olúwo, orí wọn ò pé pọ̀, torí ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ó yẹ kó ń wù ẹ́ dáadáa kán tó mọ orí èèyàn, kán mọ orí èèyàn tó jẹ́ kán tó fi ẹ́ jọba. Àwọn Ìwó gan, wọ́n mọ̀ pàṣígbé ọba ló jẹ́ fún wọn. Wá wẹ̀ sí ẹ báyìí, ó máa lè post ẹ̀ sórí page ẹ. Olúwo, ó lè post ẹ̀ kó lose, wàá dẹ̀ máa lose ni. You can never be a winner. Ó lè ever win, torí àwọn tó yẹ kó gbé ẹ win, ó ti ṣàṣìṣe, ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, ojú ilẹ̀ dẹ̀ sì ń bá ẹ jà, kò dẹ̀ lè ṣe kó má bá ẹ jà. Ó ti lose o, ó dẹ̀ ti da loser forever. Ọ̀dẹ̀ burúkú, arìndìn, àwọn tó ń tàn ẹ́ jẹ, àwọn tẹ́jọ́ ń tanra yín jẹ, tó ń tàn ẹ́ jẹ tán ní kó máa jó lọ, àwa ń wẹ̀yìn ẹ́. Àdẹ̀gbà pé wàá dẹ̀ ti náwó sí secretary yìí o. Àwọn aláàfáà gàǹdẹ̀ ti bá ẹ ṣiṣẹ́ sí secretary yìí, ṣùgbọ́n ṣùgbọ́n ṣèwọ́ wá gbà báyìí pé kò sí agbára kankan nínú Quran. Òfo lórí òfo, ẹ rí bó ṣe rí.
Jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.